Yeah, now.
No, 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 no.
Jẹ́ ká sáré lọ ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn.
Mi ṣe, mi ṣe, mi ṣe.
Kí ló ṣẹlẹ̀ náà?
Kí ni ò ní ṣẹlẹ̀? Ṣé nǹkan tẹ́ ń ṣe fún mi dà ni? Oríṣiríṣi obìnrin lè máa ń gbé wá sínú ọ́fíìsì yìí. Gbogbo àwọn tó wà ní ọ́fíìsì yìí pátápátá, gbogbo obìnrin tó wà ní ọ́fíìsì lẹ ti bá ní nǹkan pọ̀. Ẹ máa gbé wọn jáde lọ sí hòtẹ́ẹ̀lì oríṣiríṣi, ra oríṣiríṣi fún wọn. But tó bá ti kàn èmi, ibi báyìí náà ni, inú ọ́fíìsì yìí náà ni. I'm always the second option.
Ah, ah, come on, o kì í ṣe second option now. And besides, gbogbo nǹkan tó sọ yìí kò rí bẹ́ẹ̀ o. Ah, ìwọ nìkan ni, ìwọ nìkan ni láàrin gbogbo àwọn staffs wa. Honestly, okay, má bínú, ṣó ti gbọ́. I'm so sorry now. Come on, já sáré ṣe nǹkan tó fẹ́ ṣe.
No, ṣe mọ́.
Oh, okay. Èló ni owó tó bèrè lọ́wọ́ mi jọ Thursday yẹn?
100,000.
100,000. Okay, my fine. I will send it to you right away.
Yeah. Nǹkan tó máa fi mú yàn náà nìyẹn. Nǹkan tó máa ń sun náà ni tó máa fi máa mú yàn every time. Bí máa gbé mi náà lọ sótẹ̀ o, máa gbé mi ṣayé mi náà. Ẹ kó máa rí mi gbòòrò náà. Ẹ máa gbé mi lọ sótẹ̀ o.
Mo ti gbọ́, ẹ má worry bẹ́ẹ̀.
Every time, every time, káyọ̀dí yọ̀dí bí báyìí náà. Ẹ lọ tilẹ̀kùn, ẹ tilẹ̀kùn.
Ilẹ̀kùn yẹn wà lọ.